Ó yá o, àbẹ̀dó yá o, àsùnlé ó yá, àfẹ̀dó yá o, àgàdó yá. Bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra ọ, èyí ojọ́mọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣèyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmú ti tó o. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kéku ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú dórèlé ọkọ, àtẹ̀yìn dórèlé ọkọ, àkúnlẹ̀ dórèlé ọkọ, àdìde dórèlé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Ó bá kọ àbíró bá bu àbíyé. Ó bí sùn, ó bí wálẹ̀ ọ́. Òbò rẹ̀ ayọ́nú sókó àgbàtàn dúró, wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀, òkú kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lágbọ́bò la máa gbàgbé ìwà, májòkó rẹ̀ oṣù bódèrè alẹ́. Díẹ̀ ló ń jẹ inú oko dídó ṣe kókó, òun ló mú ní rojú rẹ̀ ọkọ, alákẹ́dọ́rẹ̀ ọkọ. Àjídó omi rèlé ọkọ o, ilé ọkọ ti yá. Ó ti yá, ó ti yá, ó ti yá, ó ti yá. Alátẹ̀dọ̀rẹ̀lẹ̀ ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Alátẹ̀dọ̀rẹ̀lẹ̀ ọkọ.
Onírógun eléyìí
Nílé ọkọ ṣàmì àdúrà. Alágàdórèlé ọkọ. Ó bí ọba òòtún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, onígbàgbà kò ní ilé ọkọ, kò ní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládìwà ní pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún lè lé ọkọ.
Aládòrè lé ọkọ.
Aládòrè lé ọkọ. Àmúdórè lé ọkọ. Àjẹdórè lé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ayọ̀.
Orí rẹ̀
àpérè òwe Èdùmàrè kó máa sìn ẹ́ rè. Ẹlẹ́dàá yeye rẹ̀ má padà lẹ́yìn rẹ̀. Àgàdórèlé ọkọ, àgàdórèlé ọkọ, àfẹ̀dórèlé ọkọ, alájìdórèlé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogun lẹ́ ògo. Gbọ́bọ̀lá gbọ́bọ̀lá ó má gbàgbé rẹ̀. Máma jókòó rẹ̀ oṣù bó bá dèrè alẹ́. Gbọ́bọ̀lá gbọ́bọ̀lá má gbàgbé rẹ̀. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe òòṣà òkè. Ìbà rẹ mà ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe òòṣà òkè. Ẹjọ́ ojú mi ṣe. Ẹ jẹ́ ká kọrin kan sí kí a tó bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jẹ́ ká jó lẹ́ẹ̀kan sí. Jẹ́ ń jó kínní. Jẹ́ ń ṣe jàláńjòló.
I'm coming now. Ẹ má bínú. Òun lélẹ́yìn náà.
Èrò ìpó èrò ọ̀fà ẹ bá mi bẹ̀ sí nífa.
Oníkẹ̀kẹ́ ogún ọ̀rẹ́ rẹ̀ wọlé tọ̀ mí ò láì wọ pátá wá. Àtàrí àjànàkú yarí mọ́ mi lọ́wọ́, a kì í ṣe ẹrù akátá. Mo ti gòkè mo ti sọ yé kójú mi tó dá. Ni mo rí pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kù sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo kù lé.
Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá.
Thank you. Ó ṣọ́gun rọ̀rọ̀ awẹ́ ìdí ṣe gbùrú ojú mi sọnù mo rí mú e. Mo ṣẹ́gun ọmú mo ṣẹ́ tìbàdí mi ò ṣẹ́gun òbò. Ó farun ẹpọ̀n mi bí mo ti ń dàbẹ́rẹ́ sílífà wọlé dé. Mo ṣe rí i pé ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo dà á sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé.
Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo dà sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Bèbí ọ̀rẹ́
Thank you for the star. Give me more star now. Òtóróró omi ìdọ̀ funfun omi ẹ̀pọ̀ wọ́n ti gba fẹ́rẹ́ kọjá. Ọ̀bẹ kọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ó ti ṣeun yìí ó ṣe. Dákun sílífà Ádámù méjọ bàbá mi tó jèso ọ̀pọ̀tọ́. Mistake adó ti tì ní sílífà dákúndábọ̀ fi èdè nù.
Ṣé ni mi ò mọ̀ pé
Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Òkè ọ̀rẹ́ rẹ̀ ni mo bà lé.
Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ ni mo fi sí. Abẹ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo fi yá. Bèbí ọ̀rẹ́ rẹ̀ ni mo gùn lé. Ìwọ ọ̀rẹ́ rẹ̀ ni mo kọ sí.
Akọ olójú kò mú kò lọ súnmọ́ bí.
Akọ olójú
kò mú kò lọ súnmọ́ bí ọ̀rọ̀ náà sún kọ́. Ó dọ́rẹ̀ ìyàwó dọ́mọ àlè gbogbo èdè òjíjẹ ni. Ó jẹ́jẹ́wọ́ kó má gbọ́ pé òkú ọ̀run yé àánú rẹ̀ ló ṣe mí. Ló máa rí pé ìdí òkú ọ̀run lòún fi yá. Abẹ́ òkú ọ̀run lòún fi yá. Ìwọ ọ̀rẹ́ ọ̀run òun ló bà lé.
Abẹ́ ará ọ̀run lòún balẹ̀. Bèbí ará ọ̀run
Thank you, thank you, Ayọ̀mí. Thank you.
Ìdí ará ọ̀run lòún fi yá. Ìdí òkú ọ̀run lòún kọ sí. Ìwọ ará ọ̀run lòún kọ sí. Ìdí ọ̀rẹ́ rẹ̀ lèmi.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí, ṣe dáadáa ni mo bá yín? Ẹ káàbọ̀ sí abalẹ̀ ètò yìí. Kí a tó máa bá ètò yìí lọ, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin alátìlẹyìn mi, ẹ̀yin èjìká mi tí ẹ jẹ́ kí aṣọ kó yẹ̀ ní apá mi, ẹ̀yin èrìnkì mi tí ẹ gbé ẹnu mi dúró, ẹ̀yin kòríkòsùn mi, ẹ̀yin gangan ní Yínká TNT, Olúyinká Àyàndá lèmi, ṣùgbọ́n ẹ̀yin gangan tẹ́ jẹ́ fans mi, genuine fans mi, ẹ̀yin ní Yínká TNT, ẹ̀yin lẹ make Yínká TNT. Mo kọ́kọ́ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀ yín fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀, because a máa rí nínú àwọn fans mi tó máa mọ ẹnìkan tó jẹ́ white garment, tó máa mọ ẹnìkan tó máa ní ọ̀rẹ́ tó dùn, tó máa mọ ẹnìkan tó mọ ẹnìkan tó mọ ẹnìkan tó tún mọ ẹnìkan. Bó èmi tiẹ̀ lè jẹ́ member of the church, èmi lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀, màmá ẹ̀ wà ń bẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó máa love ìjọ yẹn passionately, you understand? Tó dẹ̀ pé ó dẹ̀ máa love èmi náà, bọ̀ kò ní mọ nǹkan tó fẹ́ ṣe. Yes, mo wá fi àsìkò yìí sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ bá feel offended, gbogbo ẹ̀yin tẹ́ bá feel wípé kinní yẹn ẹ wà slighted, gbogbo ẹ̀yin tí ẹ bá feel wípé inú yín ò dùn sí, mo bẹ̀ yín wípé ẹ má bínú. Tẹ́ gbogbo ẹ̀yin fans mi, ẹ má bínú sí mi. You know, at times èèyàn máa ń ṣe nǹkan nígbà míì tó máa ń rí bẹ́ẹ̀, but téèyàn bá make mistake, èèyàn ò ní lè mọ nǹkan tó dáa. Do you understand? So ẹ má bínú tá bá rí kankan nínú yín Tí ọ̀rọ̀ yẹn really hit badly, tí ọ̀rọ̀ yẹn really batter badly, please, I am begging you in the name of God that please do forgive me and ẹ má wà upset, ẹ má bínú sí mi. I really do appreciate you guys. I do love you. I know you genuinely love me. So mo appreciate you. I'm not taking you for granted. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ gan wípé ẹ tiẹ̀ dúró tì mí. A lot of you lẹ ti check on me, lẹ ti pè mí. Èmi mo tiẹ̀ lè pick call mọ́. Mo tún fi àsìkò yìí sọ fún yín wípé I see no evil and I hear no evil. I am telling you and I'm promising you this. I'm very fine. I'm okay. Especially now that mo mọ ìsinmi. Like mo sọ nínú fídíò mi wípé when tí n bá fi pé mo ní nǹkan against èèyàn or èèyàn not èèyàn ní èèyàn lè ní nǹkan against mi, kí n dẹ̀ ta tán síbẹ̀, kí n gbá kí n kọ blank, but tí n bá fi pé mo ní nǹkan against èèyàn, mo tí kíní yẹn bá ti lọ, tí ò bá tí ì parí, ọkàn mi ò kí ń mọ ìsinmi. So ọkàn mi mọ ìsinmi, and I really do thank you all for a lot of people to reach out to me, tó sọ fún mi pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Mo appreciate yín, mo love yín. Without you, bí mo ṣe sọ, kò lè sí Yinka TNT. Ẹ̀yin gángan lẹ ń jẹ́ Yinka TNT, honestly, because there's nothing I can do without you all. Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ẹ̀kan sí, mo fìyọ́nú Ọlọ́run bá bẹ̀ yín. Èyí tó bá jẹ́ mùsùlùmí nínú yín, mo bẹ̀ yín nítorí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó bá jórúkọ mọ́ Jésù lára nínú yín, mo bẹ̀ yín nítorí Jésù, nítorí Mósè, nítorí Ọlọ́run ọba. Èyí tó bá jẹ́ ìṣẹ̀ṣe nínú yín, mo bẹ̀ yín nítorí Olódùmarè, mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba. Ẹ má bínú, ẹ jèbùrẹ́. Ẹ̀yin náà mọ̀ pé tiyín ni èmi. Nothing would happen to this show. We will continue to do our thing, but kí a máa ṣe mọ̀ wàá kọ̀ wà more focused ni. So we will continue to do our thing and may God, Ọlọ́run á help wa. And bí mo dẹ̀ ṣe ń sọ tí mo tún máa sọ ń sìn, you all know that this show is 18 plus, and even Mark Zuckerberg sọ pé 18 ló lè wá sí orí Facebook. And please, if you think you lack mental capacity, you're not supposed to be here, that you cannot filter whatever you get from this program. I am not, as much as I love you all, I want you to be here. I do appreciate you, but I'm not forcing anyone to come. I'm not fussy about it. If you think it cannot improve you, it cannot help you, it will mar you, you can actually walk away. I'm not going to be angry because gbogbo wa la mọ̀ nǹkan tí mental state wa tó lè take. If you know your mental stability, thank you, Kemi Ojobaro. If you know your mental health or your stability, your mental, your everything is, this is against your belief, is against your ethic, is against your religion, and you think you don't have to be here, please, I'm not going to be offended. You can go. But because here, ọ̀rọ̀ okó àti òbò làwa ń sọ ń bí. A dẹ̀ máa pe okó lóko, a máa pòbò lóbò, a máa pe dán ní idán, a máa pọmú lọ́mú, a máa pe kàn lẹ́pọ̀n. A ní dàá pé torí kò sí orúkọ kan. Ṣé kí n play àlọ́ mi àlọ́ ni ká tó continue? Torí ẹ jẹ́ n play àlọ́ mi àlọ́ ká tó continue. Ẹ ń lélẹ̀.
Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́.
Kẹ́ remember pé okó àtòbò la máa ń sọ, a máa ń sọ bó ṣe rí bíbá yìí ni.
Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran?
Ojú
Kí la fi ń tukọ̀?
ìjẹ
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́?
òbò ní okó,
Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara?
àbòsí,
Kí ló mú wa kókó ní kìíní?
ẹ̀tàn ní
Kí ló mú wa kóbò lójú ara?
àbòsí,
Kí ló mú wa kókó ní kìíní?
ẹ̀tàn ní.
Alábòsí ń pòbò lójú ara, ẹ ò ráyé lóde. Òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí. Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí. Amúnirẹ́rìn ó láì jẹ́ tẹ́tẹ́.
Ẹ ò Kẹ́mi Òjò bá rọ, God bless you.
Bókó bá yọ ọ̀dà tó ń forí dánú, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ní
Kí ló mú wa pòbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní?
ẹ̀tàn ní.
Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó Tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà oríran òru, alálùbásà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí.
Thank you.
Ọlọ́run má yóò kó lọ́rọ̀ abo olóòlù tí ń fa abẹ́ mọ́ sílá, amóríyá àmàràyá gágá, okó kìí ṣe kínní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura ní fábọ̀.
Ọlọ́run má yóò kó lọ́rọ̀ abo àjànàkú wò dóbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlági àfi gbà ó gbà gbà gbà.
Àjànàkú ò dóbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá àfi gbàgà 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 gbàgà.
A máa dóni bí ẹni ńlági àfi gbògà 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 gbògà. Ẹ̀yin guys,
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jugu ijugu ijugu jangala.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jugu ijugu ijugu jangala.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹfi ha.
Ó ń kígbe ẹ fíya lẹ́nu.
Jangala jugu ijugu ijugu ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí oúnjẹ.
Jangala jugu ijugu ijugu ẹfi sí.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jugu ijugu ijugu jangala.
Mo ní ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jugu jangala.
thank you, Kẹ́mi.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jangala jugu ijugu ijugu ẹfi ha.
Ẹ bá
Yeah, nǹkan tí mo mú wá nírọ̀lẹ́ yìí, mo fẹ́ kí gbogbo àwọn òbí, especially gbogbo àwọn òbí tó bá ní ọmọ ọkùnrin, ẹ̀gbọ́n àtàbúrò, mo fẹ́ kán gbọ́ story yẹn wà pathetic there. And mo dẹ̀ fẹ́ tí any organization bá wà ní Nàìjíríà tó jẹ́ wípé ó lè help ọmọ yìí, because the poor boy is willing to leave, but I just want you to listen to the story before
ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o.
Jangala jugu.
ẹ jẹ́ ká listen sí story yẹn kí n tó gbé wọlé. No, don't call. Ẹ jẹ́ ká listen sí story yẹn náà.
Ok, ẹ káàsán àǹtí mummy Yinka TNT. Orúkọ mi ni Agbod. So, àwa jẹ́ ẹnìkan tó jẹ́ pé mumsy mi ò kí ń jẹ́ pé young.
Mi ì fẹ́ jẹ́ kí orúkọ yẹn wọ̀n ni.
Mi tí lè ju a male and a mature person. While followed by my second sister and the third sister. So there was a day that tó jẹ́ pé mumsy mi ò sí nílé and I was still very very young. Mi tí lè, ó kéré jù ká ní bí like 10 years old.
Ọmọ 10 years.
So àwa jẹ́ ẹnìkan tó jẹ́ pé mumsy mi ò kí ń jẹ́ ká jáde, a kì í rí, a kì í bá èèyàn ṣeré, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta, a kì í bá èèyàn ṣeré, a mọ anybody rí, like mentality wa low gan.
Ṣé ń gbọ́ ṣá?
Débi pé tí a bá rí àwọn ọmọ kékeré ní school tí a bá jọ ń ṣeré, a máa ké ni, mo máa máa ké ni, ẹ káàsán, mo máa máa ké ni. So that was then. Now, there was one day that my mom was not around. Kò dẹ̀ sáwọn àǹtí mi náà nílé. So that day there was rain. There was rain that day, very, very, a very big rainfall that day. Òjò yẹn rọ̀ gidi gan. So bọ̀dá mi nìkan ló wà nílé. Wọ́n wá pè mí wọlé.
Bọ̀dẹ́ ẹ pè wọlé.
So bí mo dẹ̀ ṣe wọlé, wọ́n pè mí pé kí a jọ sọ̀rọ̀.
At that time he was 10.
So a sá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá sọ náà kò ń sọ̀rọ̀ kí n torí mo sì kéré. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n fi tàn mí wọlé ní nǹkan tá jọ sọ. Tó bá ṣe wá jọ wọlé, wọ́n sá, wọ́n bọ́, wọ́n bọ́ pint mi ní ọjọ́ yẹn.
Ó sì máa débi tó máa ti move yín gan.
Àwọn náà bọ́ tọ̀dọ̀ tí wọn. Okó wọn dẹ̀ jẹ́ okó tó tóbi. Wọ́n ti ẹ̀ pity pé pẹ̀lú mi jẹ́ ọmọ 10 years old torí mi ò lè gbàgbé. And that day kò ju bí ọjọ́ kejì tàbí ọjọ́ kẹta tí mo ṣe birthday mi lọ at 10 years old.
Ọmọ 10 years.
So wọ́n bọ́ pint mi, àwọn náà bọ́ pint tí wọn náà. Wọ́n sá sọ pé kí n lá nǹkan ọmọkùnrin àwọn. Mo lá ńjọ́ yẹn. I suck it very well. Débi pé ó wá yọ kíní kan jáde like white. That thing is very white. Ó yọ jáde. Wọ́n sọ pé kí n lá, pé kí n gbé mi. Mo dẹ̀ lá ńjọ́ yẹn.
Mo dẹ̀ gbé mi. So wọ́n wá bá mi sùn jọ́ yẹn, wọ́n ti okó bọ ihò ìdí mi jọ́ yẹn. So, and that was very, very painful. I think it was that painful that is still ringing in my ear, in my brain. Tó fi jẹ́ pé mo sì fi ń rántí dìsìn torí kò sígbà tí mi ò kí ń rántí ọjọ́ yẹn. Wọ́n bá mi sùn gan débi pé ẹ̀jẹ̀ yọ ní ìdí mi jọ́ yẹn.
Ọmọ 10 years.
Wọ́n bá mi sùn, so bó ṣe wá ṣe tán, wọ́n wá pè mí pé, "Ah, if I hear you saying anything to our parents, I'm going to beat you." Wọ́n ṣá like he bullied me that day. He bullied me. He bullied me. Pé à, tí n bá gbọ́ tó bá sọ fún àwọn parents wa, àwọn máa nù ẹ́, àwọn máa ṣe oríṣiríṣi nǹkan. So àti ìgbà yẹn, ẹ̀rù máa ń bà mí. Ẹ̀yin ni first person tí màá kọ́ sọ fún. Àti ìgbà yẹn dì sí yìí, mi gbọdọ̀ parọ́ fún yín o. Obìnrin ò kí, kò jẹ́ nǹkan kan lójú tèmi. Obìnrin ò jẹ́ nǹkan kan mọ́ lójú mi. Àti ìgbà yẹn báyìí, bí kí n máa bọ́kùnrin sùn ló máa ń ṣe mí. Mi ò lè rí obìnrin tó, kò sí bóbìnrin ṣe lè fine tó. Kódà kó kó ohun gold sọ́rùn kó máa fi rìn báyìí ní wòrìwò títì.
Ẹ̀gbọ́n ẹ̀ ni o. Ọmọ ọba kọ ẹ̀, ọmọ màmá ẹ̀ bọ̀ kó ṣe ọmọ bàbá ẹ̀, wọ́n wá jọ ń gbélé.
Ara mi ò lè torí ẹ̀ dìde. Ara mi kò lè torí ẹ̀ dìde. Àti ìgbà yẹn báyìí, ọkùnrin bí kí n bọ́ ọkùnrin sùn.
Ó ń dẹ̀ tó ń lọ, ọmọ 10 years ló ti ń do.
And then àti ìgbà yẹn, mo dẹ̀ ní àwọn boyfriend at least lọ́sẹ̀ kan pé kí n má dòkó. Kò tí ì ṣẹlẹ̀. Lọ́sẹ̀ kan rè, mi wà dúró rárá. Màá sì dó tó ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni màá dóko nínú ọ̀sẹ̀ kan títí di ìsinyìí.
Ọkùnrin ni o.
Even though ó ní girl kan tèmi àti ẹ̀ jọ wà tó fẹ́ máa ṣe bí girlfriend mi, something like that. Èmi ṣáà ń try pé kí n avoid ẹ̀. I have to call her and tell her that gbogbo nǹkan tó lọ ń gbé súnmọ́ mi yìí, I'm not into girls. Mi ò kí ń bá obìnrin sùn. I only deal with gays men and gay guys. Mo dẹ̀ ní connection gidi tó yẹ pé àwọn tó yẹ pé
Ó ti tán. Ẹ jẹ́ n play second kínní. Màá play interview èmi àti ẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé wọlé. Tàbá wáyé tí a bá listen sí, tàbá ní ẹni tó lè help ẹ̀, but mo kàn fẹ́ káwọn òbí fi kọ́gbọ́n, especially èyí tẹ́ máa ń trust àwọn ọmọ yín ọkùnrin sí àwọn.
nísìnyí báyìí, àǹtí Yinka, mi ò lè ṣe kí n má do okó. Ọlọ́run bá ń gbọ́. Mi ò lè ṣe kí n má do okó títí di ìsìn. Mo wà school gan báyìí. Nínú àwọn lecturer wa, ó ń bá mi sùn. Kò kí ń ṣe irọ́ títí tí n bá parọ́ kí n jẹ́run ògún. Tí n bá parọ́ kí n jẹ́run ògún.
Ó nínú àwọn lecturer wọn bá wọn sùn.
Nínú àwọn lecturer wa ń bá wa, ó ń bá mi sùn gidi gan. Ó ń bá mi sùn. Mi ò dẹ̀ gbọdọ̀ parọ́ fún yín. Kò sí bóbìnrin ṣe lè fine tó, kò ní wù mí o. Kò ní wù mí. Àti ìgbà yẹn, mo ti máa ń sọ pé ẹ̀gbọ́n mi gan gan ló jẹ́ kí n di ẹni tó fẹ́ràn okó. Instead of tó yẹ kí n máa fi ṣe obìnrin, tó yẹ kí n máa bá obìnrin sùn, ọkùnrin lèmi ń bá sùn. Mumsy mi ò dẹ̀ mọ̀ di ìsinyìí. Wọ́n ò bí mi dá kí n sọ anything fún wọn. Mumsy mi ò mọ̀. Wọ́n ò bí mi kú kí n sọ anything fún wọn. Di ìsìn torí ìbẹ̀rù tó ti fi sí mi lọ́kàn pé tí n bá fi lè sọ, mo lè send àwọn screenshot kan sí yín. Òní yìí gan gan láàárọ̀ kí n tó kúrò nílé lọ church, mo sì dóko.
Ó send ẹ o.
Mo sì dóko. Mo ní screenshot kan lórí phone mi. Èmi, mo máa ń fi owó fi, mo máa fi ń bẹ ọkùnrin ni. Kí n ní 2,000, kí n ní 2,000, ó pè mí kí n má jẹun, kí n fi 2,000, kí n fi ra okódó. Àǹtí Yinka, Ọlọ́run.
Ẹ jẹ́ kí n wá play conversation wa pẹ̀lú yín.
Why would you call me on video? Ló ní wọ nígbà yẹn tó fi ń bá ṣe.
Let me say I was like 16 or 17.
So ọmọ yẹn nísìnyí, ìjọ ọmọ history ọmọ yẹn jọ ṣe follow up ẹ pé bóyá òun náà ti get into that thing permanently.
Ọmọ 14 years tó lóun initiate.
No, èmi àti òkè mi ò, ibi tó ń gbé jìnnà síbi tẹ́mi ń gbé.
So yàtọ̀ sí ọmọ yẹn, yàtọ̀ sí ọmọ yẹn, àwọn ọmọ mélòó ló tún ti initiate?
Everybody ti depart. Mi ti bẹ anybody ṣe mọ́.
So báwo
Mi ti anybody.
So báwo ló ṣe máa ń ṣe é tó bá rọ́kùnrin or tó bá wà pẹ̀lú ọkùnrin? Ṣé o kì í o ní any, o ní fantasy, o ní any feelings fóbìnrin ni?
Hello?
Mi ní feelings kankan fóbìnrin, mi lè parọ́ fún yín. Ara mi lè kí n balẹ̀ tí tẹ̀sí màá tọkùnrin ẹ̀ tá bá jọ wà. Anybody tó bá yàtọ̀ jọkùnrin tó bá jẹ́ mature person, àti màtí ò ní ìjọba lẹ̀.
Ṣé o máa lọ fi owó dó bíi pé kéèyàn lọ fowó dó aṣẹ́wó bó ṣe máa fowó dó ọkùnrin?
Bẹ́ẹ̀ ni mọ̀, bẹ́ẹ̀ ni mọ̀.
Now, tó bá rí help, ṣé o wish láti change?
Mo máa change ọ àti ìka mi gbọ́dọ̀ pa fún yín torí bí 4 years ago báyìí, mọ́mí tí mi padà ká mi tọ́mọ̀, but mi ò jẹ́wọ́ fún anybody yàtọ̀ sí èmi nìkan ṣo. Lẹ́ni àkọ́kọ́ tó máa gbọ́ àtàntí mi kan àtàjọ jẹ́ the same blood ló máa jẹ́ ní kejì tó máa gbọ́ wípé pé ẹ̀gbọ́n mi ló initiate mi.
Ló ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ṣé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ọmọ bàbá ẹ̀, ọmọ ìyá ẹ̀ ni?
Mọ́mí tí mi dẹ̀ No, ọmọ mọ́mí sí mi ni, but different father lọ́jọ́ bí wa.
Ok, ṣé ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà sì ń ṣe, ó sì ń practice gay nsìn?
Yes. Yes, I'm very sure. I'm very sure of it. Very sure.
Ó dẹ̀ ti ṣó ti wá ṣó ó sì ní ó níyàwó?
Ó sì ń ṣe. Wọ́n fẹ́ yàwó sílé, wọ́n dẹ̀ bímọ. Wọ́n dẹ̀ bímọ.
Ìwọ ńkọ́? Ìyàwó ò dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ọmọ mélòó náà ti bí?
Má?
Ọmọ mélòó náà ti bí?
Ọmọ tó ti bí ti wọ bí a mẹ́rin torí ilé ìtọ́wọ́ kọ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n jọ jà ní bí dẹ̀ bímọ. Tó tún fẹ́ náà.
Ìwọ ńkọ́?
Ẹ máa gbọ́ gan o,
Wọ́n jọ
Ṣé wọ́n ti marry?
nǹkan pọ̀ ń bẹ̀ o.
Mi tí màrí mọ́.
O dẹ̀ tí ì bímọ?
Mi tí wọ̀rí.
Stammerer ni. So
Mi dẹ̀ tí bímọ.
Ṣé òun consider láti marry àbí láti bímọ?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó mọ̀ pé ó sọ church tó ń lọ fún mi, mi fẹ́ kó dárúkọ church yẹn o, má dárúkọ ẹ̀. Ṣé o ti ní o sì jọ ní anybody nínú church yẹn tó suspect pé òun náà ń ṣerú nǹkan báyẹn?
Ẹ̀mí ní anybody ní church yẹn, torí church yẹn ni mo sì ní lọ fẹjọ́ mi sùn níbi 4 years ago.
Yàtọ̀ sí wọ.
So ìtìjú yẹn lẹ́kìn kúrò ní church for like 2 years ago. Mo ẹ̀ṣẹ̀ ń padà sí church yẹn ní báyìí. Ìtìjú yẹn lẹ́kìn kúrò ní church báyìí.
Báwo ni fùrọ̀ ẹ ṣe máa ń rí? Kò kí ń ta ẹ́ ọ́ kò ń, báwo ló ṣe máa ń rí?
Ó máa ń dùn yàn mi gbọ́dọ̀ pa fún yín. First day tí tẹ́gbọ́n mi kọ́kọ́ bá mi ní nǹkan pọ̀, ẹ̀jẹ̀ yọ ní ìdí mi jọ yẹn, ẹ̀jẹ̀ yọ gan. But nǹkan tèmi rí tó kọ̀ sọ̀rọ̀ yìí, ẹ ló mà.
Kí ló kọ̀sẹ̀?
Ẹ máa gbọ́ nǹkan tó ló kọ̀ sí o.
But nǹkan tèmi rí tó kọ̀ sọ̀rọ̀ yìí, mi ò bá ti jẹ́ tipẹ́tipẹ́ fún mọ̀mísí mi, but my oh, mọ̀mísí mi jẹ́ nìkan tó yẹ pé wọ́n kì í associate, wọ́n kì í bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ nìkan tó kanra. Mi dẹ̀ tí ì sọ fún wọn rí báyìí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi látọ̀dọ̀ ẹ̀gbọ́n mi.
Bàbá yín ńkọ́? Kí ló tó ṣe sọ fún bàbá yín? Bàbá ńkọ́?
Wọ́n àjọgbé papọ̀, kó tó bí mi lọ́sìjọ́ depart.
Òkè nínú oyún àbí?
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ok.
Kó tó bí mi. Àti kábí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ mà.
Ẹ bó ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ.
Ẹ ló.
Mo ń gbọ́ ẹ, ó ní bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, kí ló ṣẹlẹ̀?
Alóore mo jẹ́ church ọ̀dọ̀ wa tí mò ń lọ.
Jesus.
So ó dẹ̀ ó máa ń jẹ́ kan tó máa ń dójú tì mí gan.
Àní kó má sọ nǹkan kan nípa okó mélòó
Àdẹ sì mi dé. Àti kábí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
ní church ẹ wá.
Associate wọ́n kì í Bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ nìkan tó kanra. Mi dẹ̀ tí ì sọ fún wọn rí báyìí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí.
Mo ń gbọ́rọ̀ ẹ̀.
Alẹ́ gan máa tẹnìkan jọ plan pé bí akájọ dé ṣọ́ọ̀ṣì yẹn, mo lè screenshot àwọn chatting tí máa tiẹ̀ fún yín tó jẹ́ nìkan tí a jọ fẹ́ wà pé tí n bá kú, pé tá a bá kúrò ní church, ní màá tẹ̀ kájọ wà wà mọ́jú tó dẹ̀ jọ́kùnrin náà
Ẹ máa lọ dóra wọn.
Lẹ́yìn tó bá lọ ṣèṣọ́ òru ní church, ẹ wá lọ jọ dóra yín mọ́jú.
ni. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ bọ̀, àárọ̀ ló máa kúrò ní church náà.
A máa parí bíjì bóyá 3 o'clock or 3:30. So adé sì lè délé.
So okó mélòó, ọkùnrin mélòó ló ń dó lọ́sẹ̀?
Ní tí n bá bù kéré, á sì wọ mẹ́ta sí mẹ́rin.
Ló ń dó fùrọ̀ ẹ lọ́sẹ̀?
Mi ò wá dúró rárá, màá sì dùn.
Ló ń dó fùrọ̀ ẹ lọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, mi ì dúró rárá.
Báwo wá ní ṣépù fùrọ̀ ẹ ṣe rí ń sìn?
Fùrọ̀ mi ti fẹ̀ gan, mi gbọ́dọ̀ parọ́ fún yín.
Ó ti fẹ̀ gan.
Ó ti fẹ̀ gan. Ó dẹ̀ ń dùn mí.
Ebo ò dẹ̀ stop.
Àti Yínká, kò ṣe mi gbọ́dọ̀ parọ́ fún yín. Ṣé nǹkan tí bọ̀dá mi ti fi kọ́ mi láti kékeré mi?
Ebo, now he's giving you pain.
Ibi tó
Onífùrọ̀ ẹ ti fẹ̀, olódẹ̀ ń dùn ẹ́. Ó ti fún ẹ ní pain now. So ìjọ tó bá wá rí ọkùnrin around, kí ló fẹ́ wá ṣe?
Mo máa prefer pé kí n chat wọn, kọ́ drop location wọn, kọ́ drop ẹ̀ tó kí n lọ bá wọn. Máa prefer. Mi lè ṣe láì dòkó, mi gbọ́dọ̀ parọ́ fún.
But ó ní now o lè ṣe láì dóko.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé tẹ bá wá ń dóra yín, ta lọkùnrin, ta lóbìnrin? Ṣé wọ ni?
Èmi ni obìnrin.
So tó ẹ̀ ṣe máa ní o lè ṣe láì dóko.
Ní group fáwọn àwọn kìíní homosexual yìí lórí Facebook.
Ṣé ń gbọ́?
Ní kìíní náà.
Wọ́n ní group ẹ wà lórí Facebook, ẹ̀yin ìyá.
Lórí Facebook yìí kan náà.
WhatsApp. Ìwọ tó bá jẹ́
Ṣé ń gbọ́?
Yes, ìwọ tó bá jẹ́ pé wọ ló bá jẹ́ ọkùnrin tó
Tó bá jọ́kùnrin tó lè gbókó sára dáadáa. Okay.
Bá jẹ́ ọkùnrin tó lè gboko sára, ó máa pè é ní kíni?
pé Top, top, top.
Top.
Top, ok.
Tó bá jọ́kùnrin tó bá lè gbókó
Kí ni ìtumọ̀ top yẹn?
Top.
sára.
Ọkùnrin tí ò bá lè gba okó sára.
So ìwọ dúró gẹ́gẹ́ bí akọ, bí ọkùnrin.
Ó kà kọ. Ṣé ìwọ tó bá lè gba
Ìwọ tó jẹ́ pé ọkùnrin tó lè gba ẹkùn síra. Ìwọ tó jẹ́ pé ọkùnrin tó lè gbẹ sára, wọ́n máa pè ní bottom.
Bottom yẹn lóbìnrin.
Ìwọ ọkùnrin tó lè gbọ́ ọkùnrin dáadáa, tó lè gbọ́ okó sára, wá pè é ní bottom.
So yes. But tó bá jẹ́ pé à o lè gbà sára, o tún lè fún yàn náà, they are going to call you verse.
Bash.
Bath.
Verse. Verse ló pè.
Yes, verse.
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 Verse, verse.
R S S.
Mo ń gbọ́ nǹkan, kí lẹ̀ ń pè mí fún? Ẹ kàn máa pè mí anyhow, ẹ dẹ̀ ní sanwó fún mi.
S E.
Verse, okay. Verse or verse.
Yes.
Okay, verse.
So òbí mi ṣe wáyé, I'm verse.
Okay, verse ni wọ́n sìn. O lè gba, o lè gbókó sára, o dẹ̀ tún lè fún yàn.
Ẹ bẹ́ẹ̀ni.
But tó bá fẹ́ defecate nǹkan pẹ̀lú ìdí ẹ̀ tó fi fẹ̀, ṣé ìgbẹ́ ò kí ń jáde ńbẹ̀ lójijì?
No, kò kí ń jáde bẹ́ẹ̀, kò kí ń jáde bẹ́ẹ̀, kò kí ń jáde bẹ́ẹ̀.
How old ni ẹ nísìn?
Àti Yínká, hello, ṣé kò tún sọ the funniest part
Ẹ́ mo
Ẹ máa gbọ́ eléyìí.
fún yín? Mi bá yín sọ̀rọ̀ yìí, ẹ́ kí n sọ pé for like 3 months ago báyìí ní wọ́n bí tí mo ti pàdé ẹni tó dómi tó kó infection fún mi báyìí. Ẹ gbọ́ pé gbogbo kómi kan mú mi gidi gan, gbogbo ìdí mi ti bó dé débi pé ó ti ń dùn mí.
Hey.
Mo dẹ̀ ti ṣe test. Mo sọ̀rọ̀ iṣẹ́ tí mò ń ṣe fún yín. Ẹ ló mà.
Ẹ ó sọ fún mi.
Ẹ so mo dẹ̀ ti ṣe test gbé jáde pé oh, I contact staphylococcus. So
Staphylococcus.
Staphylococcus.
mo dẹ̀ ti treat ẹ náà, kò dẹ̀ tí ì lọ dé sí náà.
Ẹ bọ̀ kò tí ì lọ, ó dẹ̀ tún ní kí ọmọkùnrin yẹn wá pàdé ẹ̀ tó bá kúrò ní church pé kẹ́ lọ dóra yín.
Mo tún
Ó fẹ́ lọ kó infection fún un ni.
Mi lè fi sára. Kò lè kó, you can use condom, kò lè kó.
O ò lè fi sára kú, àbí kí ló sọ?
Ah, mi lè fi sára o, àǹtí Yinka, mi lè gbára fún yín. Mi lè fi sára.
Yàtọ̀ ọmọ ọdún mélòó ni ìwọ nísìn?
Ẹgbọ́n ọmọdún ẹ̀, ó sad.
Me, I was born in year 2003. 2003. I was born in year 2003.
That means you are 20. You are 21.
21.
Yes. I'm 21 years old.
Ó sì kéré now. Ah, you have to stop o.
1 years old.
Ó dẹ̀ sì wà ní school, you have to stop.
Then mo ṣe wá school.
O ò mọ any therapy tó wà ní Nàìjíríà téèyàn lè lò?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá
Anyway, we'll bring
No, no.
mọ̀, because he wants
it on tomorrow láti jẹ́ káwọn èèyàn ká wo báwọn èèyàn ṣe lè assist.
to stop.
Ṣèbó sọ pé ó wù ẹ́ kó stop, isn't it?
Bẹ́ẹ̀ni. Ohun mi kí n stop, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Ohun mi gidi gan kí n stop. Torí number one, everybody ti ń fojú sí ara mi pé nǹkan tí mò ń ṣe nìyẹn. Two, ó máa ń jẹ́ nǹkan tó máa ń pa wọ́n sí.
Kódà ó tiẹ̀ sọ pé àwọn lecturer kan ní school ẹ̀, àwọn lecturer kan ní school ẹ̀, ẹjọ́ ń dóra yín.
Yes.
Ẹ̀hẹ́n, ó dàbí pé ó tún sọ pé ní church, àbí?
Yunifásitì gan kò save wọn mọ́.
Yes. Lecturer kan ṣo ni tó jẹ́ pàjọ wà tájọ́ share everything papọ̀.
Lecturer ní school, omi tó yẹ kó jẹ́ ààbò lórí ẹja.
Níbo ni bòmíì tó tún sọ pé tún ti ń dóra yín?
Kábíyèsí.
Every time. Ma?
Níbo ni bòmíì tẹ́ tún ti ń dóra yín?
I have so many people on WhatsApp
So are you saying now
from Becca, Lagos State.
wípé parent ò gbúdọ̀ trust ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́, bóyá ọmọ wọn tó bá ti wà bí 18?
Yes, wọ́n lè trust you.
Ṣé ń gbọ́?
Wọ́n lè trust you.
Tó bá rọ ọmọ 14 years nǹkan?
Torí kò no, 14 years ṣì kéré, ó ṣì kéré, mi ò lè rí nǹkan báyẹn pẹ̀lú ẹ̀.
But ó ti ṣe 14 years ní when you were 17. So now, ọmọ kékeré wo ló ti ṣe jù tó kéré jù? Ọmọ tó kéré jù, ọmọ kékeré wo ló ti ṣe jù tó kéré jù?
Hello? Tó kéré jù, mi tí ì bá ọmọ kékeré kankan ṣe ju ọmọ ẹ̀gbọ́n ọmọ sí mi lọ.
Tó sọ fún mi yẹn. Ok, kí adult wo ló ti, ọmọ 18 nǹkan, adult wo ló kéré jù tó ti ṣe?
Ọmọ kékeré ọkùnrin kan báyìí. Ah, àwọn tó jẹ́ àfáà gan, àjọ ń ṣe papọ̀.
He's 21.
Àwọn tí wọ́n jẹ́ àfáà.
Hey, àní mo ní kó má sọ anything religion. Ah.
Okay. Ẹ má bínú ma. I'm sorry ma. I'm sorry ma. Ẹ má bínú.
Ó dẹ̀ tọkàntọkàn ó fẹ́ filẹ̀.
Ah, ohùn mi kì í filẹ̀ o.
Ṣé àwọn ọmọ 18, 17, ṣé wọ́n ó mọ̀ bóyá wọ́n wà involved nínú nǹkan báyìí?
Ohùn mi gan kì í filẹ̀. Ah, ah, very well. Very well. Wọ́n pọ̀ gan tá a mọ̀ tá lè dárúkọ.
Tó dẹ̀ máa ń bá wọn ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Anyway, tomorrow I will call you. Ọ̀la.
Mo ò mọ̀ bóyá ká kọ́kọ́ debate kìíní àbí kí n kọ́kọ́ gbé boy wọlé, because he needs help. He wants to, ó fẹ́ stop, but mi ò mọ nǹkan tó wà available fún wọn ní Naija. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́, tẹ́ bá mọ̀, ṣe mọ̀ pé mi ò gbé bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yìí lè ṣe, bí a kì í kọ́kọ́ gbé wọlé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yìí lè ṣe, please, mo fẹ́ jẹ́ ká kọjọ kọ́kọ́ sọ̀rọ̀ náà, because òun náà wà lórí, ó wà lórí show yìí. He can come in and talk if you. Ṣé kí n gbé wọlé ni àbí ká kọ́kọ́ sọ? Ẹ̀yin parents, ẹ ní láti wà sensitive, ẹ ní láti wà vigilant, ẹ ní láti open ojú ara yín. Ẹ̀gbọ́n ẹ̀ ló initiate at the age of 10 ni ẹ̀gbọ́n ẹ̀ ti ń do. And ẹ̀yin ìyàwó, ó ní láti mọ ọkọ ẹ̀, because ẹ̀gbọ́n yẹn ó ti ní ọmọ mẹ́rin bẹ́ẹ̀, kò tí ì fi kinní yẹn lẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú ọkọ wo ló fẹ́ make fún ìyàwó ẹ̀? Irú wọn náà máa ní ọkọ wọn máa dóyàwó wọn pé ìyàwó wọn fẹ́ bímọ ni. Ó bá ti lóyún báyìí, wọ́n lọ nìyẹn, because nǹkan tó ń gbádùn kò gbádùn òbò, ó kàn fòbò bímọ ni. So ẹ̀gbọ́n eléyìí ló initiate ẹ̀. Gbogbo ẹ̀yin ẹlẹ́gbọ́n méjì ẹni pé I should call him. Hello? Hello?
Hello, ma.
Yeah. Kò sí much ta fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ náà. Lecturer yẹn,
Okay.
Lecturer tó ń ṣe yẹn, ìjọ mọ̀ bóyá wọ nìkan ni lecturer yẹn ń dó nínú school yẹn?
I'm not sure. Kò lè jẹ́ pé mi nìkan. Kò lè jẹ́ pé mi nìkan.
Báwo ló ṣe máa initiate? Báwo ló ṣe máa ń fi lọ̀ yín as a lecturer? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? How did he come to know pé o wà nínú irú nǹkan báyẹn? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Okay. There was a day tí a lọ bá wọn nínú ọ́fíìsì wọn, so he was like, "Can you do something for me? Ṣó lè ṣe nǹkan báyìí báyìí fún mi?" So since ẹ pé nǹkan tẹ́mi gan ṣe ni kò dìgbà tí tó bá tó fi gbogbo ara sọ̀rọ̀ tán kí n tó understand.
Lecturer yẹn lanu sọ fún ẹ pé ṣé o lè ṣe fóun, àbó sọ stylishly?
Wọ́n sọ gangan gangan, yes. Ó dẹ̀ ó nígbà ẹ̀kan náà tí mo tẹ̀ sọ fún pẹ́ ní báyìí báyìí, ó sọ nǹkan báyìí fún mi, tàjọ jẹ́ same coursemate, tí mo sọ fún pé lecturer báyìí báyìí ló bá mi sọ̀rọ̀ báyìí.
Kí ni yẹn wá sọ? So ìwọ àti lecturer yẹn ṣẹ̀ṣì ń dóra yín dọ̀la?
A ṣì jọ ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣì jọ wà, a ṣì jọ ń sọ̀rọ̀.
Ọmọ ọdún mélòó ni lecturer yẹn máa tó?
Wọ́n máa ti wọ bóyá 26, wọ́n máa ti wọ bí 26 years because he's a grown up adult. Wọ́n máa ti wọ bí 26.
But ìjọ ní ọmọkùnrin tó ń dó tó jẹ́ 17, 16?
Tó jẹ́ 17, 17, 17, 18.
Ó ní 17, 18. Ọdún mélòó lẹ ti ń dóra yín gbẹ̀yìn?
Ní àti ẹni yẹn.
Ọdún mélòó lẹ ti?
Ìgbà tí lecturer ẹ̀ mọ̀.
Ẹ́ not ìwọ àti lecturer kọ́. Àwọn ọmọ 17, 16, 10, 17, 18, 10 dó yẹn, gbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní dóra yín?
No. I don't do 15 years old guys.
Mo ní 17, 17, 18.
I only do from 17, Mature. Yes.
So àwọn ọmọ 17 yẹn, age ìjọ láìdíà age tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe é tó ti ń dó fùrọ̀ wọn, ìjọ láìdíà?
Bí mi ṣe rí i, ó máa ti pẹ́ tó ti ń ṣe torí àwọn gan wọn ò kéré nínú style oríṣiríṣi tí wọ́n máa ń filẹ̀, wọn ò kéré.
Bí age wo lo fi pé wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní ṣe?
Like 13 years upward. Like 13 years.
Ṣé fùrọ̀ wọn máa ń show? Age ó likely kí fùrọ̀ wọn máa show age tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe?
Yes. Tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó máa tight gan. Ó máa tight gan. But ọmọ mi ìdí ẹ̀ ti fẹ̀.
Ìjọ ever bèrè lọ́wọ́ any one of them time tí wọ́n ti bẹ̀rẹ̀ àti bọ́n ṣe initiate wọn? Ìjọ ní time láti bèrè lọ́wọ́ wọn rí?
Àánú mi tí àìtí jọ sọ̀rọ̀ débẹ̀ rí.
Bẹ́ẹ̀ o kàn máa ń mọ̀ wípé ó kéré, ó dàgbà jù, wọ́n á máa bẹ̀rẹ̀ at the age of 13 torí bí fùrọ̀ wọn ṣe rí.
Yes.
Now ó ní each time tó bá ṣe tán, ó ló máa ń feel pain pé but ẹ̀jẹ̀ ò kí ń yọmọ́, but ó sọ pé fùrọ̀ ẹ ti fẹ̀.
Bẹ́ẹ̀ ni mà, máa ń feel pains gan, mi lè parọ́ fún yín. Máa ń feel pains gan gidi gan. Máa ń feel pains gan.
But ìjọ mọ̀ wípé ó ṣeé ṣe kí pelvic muscle ẹ kó wà weaken débi wípé wàá máa ní leak. Ṣé ò tí máa bẹ̀rẹ̀ sí ní leak?
No ma, mi ti ní.
Kò ṣe pé bóyá ó máa jábọ̀ o, o lè máa ní leak láti fùrọ̀ díẹ̀díẹ̀, pé bóyá kíní muscle ẹ ti wà weak. Ṣé ò ti bẹ̀rẹ̀ sí máa ní leak díẹ̀díẹ̀?
No ma. No ma.
Yàtọ̀ sí infection tó máa ń ní, how often ló máa ń ní infection?
Yeah. Even though gan, òní gan, Àǹtí mi kan ṣìdí, wọ́n sì bá mi get àgbo tí mo fẹ́ lò. Ẹ káàsán.
Ẹ but ẹni tẹjọ lọ sí ẹni tó ní kó wá pàdé ẹ níṣẹ́ òru lánàá tẹ ṣetán níṣẹ́ òru, ṣe pàpà dóra yín?
Wọ́n sì bá mi get àgbo. A padà jọ sọ̀rọ̀, a padà jọ ṣe.
Pẹ̀lú infection tó ní, ṣe o lo condom?
Bẹ́ẹ̀ ni mà.
Òun náà ń kọ́, ṣe o lo condom?
Àwọn gangan ni wọ́n lo condom. Is a top. Òun ló dúró bí ọkọ.
So òun ní top, ìwọ ní bottom, but ìwọ ló ní infection now, so òun ló lo condom, wo lo condom. Ok, wo need condom, so òun ló lo condom fi dó ẹ. Oh man, my service don't mess up. Stop messing up. Hello?
Hello.
Ìjẹ́ ẹ ní àwọn bàbá olówó, àwọn àgbàlagbà tó máa ń doyin fún owó? Ìjẹ́ ní àwọn àgbàlagbà tó máa ń doyin fówó, àwọn wo nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà. Hello ma.
Ṣé ẹ ní àwọn àgbàlagbà tó máa ń doyin nítorí owó, tó máa ń fún yín lówó tó bá doyin, àwọn àgbàlagbà, àwọn big men?
Bẹ́ẹ̀ ni mà.
Èèlò náà máa ń fún yín? Èèlò náà máa ń fún ẹ? Àwọn big men tó ń dó ẹ yẹn, èèlò náà máa ń fún ẹ tó bá ṣe lẹ́ẹ̀kan?
At least màá ṣe gbà bí 5,000 or 4K.
Àwọn big men wo nìyẹn? Níbo lẹ ti máa lọ ń bá wọn?
We used to meet on Facebook, then we just send ourselves on location. Adẹ́jọ́ pàdé.
Ṣé most of these big men ṣọ́ ti wà married?
Bóyá Yes.
Wọ́n máa dó, ṣe é pọ̀ ní group yẹn tó ń dó bẹ́ẹ̀?
A pọ̀ ní group yẹn. Ìwọ tí síbi tó bá ń gbé tí ó bá jìnnà síbi tí ẹjọ́ wà, then ẹjọ́ máa lọ kíra yín. You know I told you that I have someone at Lagos State Teaching Hospital tó jẹ́ doctor.
Ẹ ó sọ pé oní dókítà kan tẹjọ́ ọkùnrin tẹjọ́ ń dóra yín.
Tó jẹ́ pé doctor bẹ̀ ni. Yes.
Bọ́ àwọn ẹni yìí, àwọn ẹ̀rù òkè bá wọn pò òṣì kéré, gbogbo wọn yìí jù ẹ lọ dáadáa, àbí?
Tó jẹ́ doctor gan ni. Wọ́n jù mí lọ, ẹ̀rù kí ń bá wọn. Ẹ̀rù kí ń bá wọn.
Torí wọ́n fi pé
They are after what they pay for. So ẹ̀rù kí ń bá wọn pé bóyá
So wọ́n máa ń sanwó fún ẹ dó ẹni?
ní òṣù nìkan. Bẹ́ẹ̀ ni mà.
And ó sọ fún mi wípé o fẹ́ kúrò ń bẹ̀, but o ò mọ bó ṣe fẹ́ kúrò ń bẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni mà, ohun mi kí n kúrò ní gbọ́dọ̀.
How many times How many times ló ti make attempt láti stop?
Sometimes ìgbà mi. Hello ma.
Mo ń gbọ́ ẹ. How many times ló ti make attempt láti stop?
Mo ti ń gbìyànjú tipẹ́tipẹ́ àti filẹ̀, but kò easy. Sometimes ìgbà mi mo máa gbàwẹ̀ bóyá fún bí 2 days àbí ọjọ́ kan. Màá tún padà já pé ara mi ò gbé àwẹ̀ àbí kankan báyẹn ṣá. Kò sí bí mi fẹ́ ṣe bí àbí tí mo dẹ̀ ń gbé dẹ̀ ní tó jẹ́ pé àwọn tajọ ń ṣe àwọn nǹkan báyẹn, àtúnjọ máa padà tújọ ríra after step tèmi take yẹn pé kí n filẹ̀, àtúnjọ máa padà ríra. So kò sí bá a ṣe níjọ ní tá a ṣe.
So tó bá lọ kí ọ̀rẹ́ ẹ nílé sí, tó bá ní àbúrò ọkùnrin tó wà ní bíi 17, 18, ìyá kan ò gbúdọ̀ fọmọ trust ẹ.
Kí lẹ sọ ma?
Ṣé màmá lè fọmọ trust ẹ pé à ó yá, dúró tọ̀rẹ́ ẹ nínú ilé tó jẹ́ 17, 18? Ṣé o máa fi irú nǹkan báyẹn lọ?
Wọ́n lè fọmọ trust mi o, wọ́n lè fọmọ trust mi torí dì mọ́tò yẹ pé tó yẹ pé mọ́mí tí mi fi mí lẹ̀, èmi àtẹ̀gbọ́n mi tí wọ́n dẹ̀ trust wọn tó fi lè ṣerú nǹkan báyìí fún mi. So wọ́n lè fọmọ trust mi. Àmọ́ sọ yẹ
So bó ṣe wà yín sìn, tó bá jẹ́ àbúrò ẹ ní lẹ́jọ́ ń gbénu ilé tó wà ní 17, 18, ṣé o mind ló máa do?
fọmọ trust mi mind ma.
Mi gbóhùn ẹ.
Mi mind ma.
Tó bá jẹ́ àbúrò ẹ, ọmọ yẹ ẹ tó jẹ́ 17, 18, wàá do?
Mi mind. Bẹ́ẹ̀ ni ma.
So tó bá wá tún wá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ tó ní àwọn ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn náà, o mind ló máa do?
Mi ò mind ma.
That means pé o ò lè control ara ẹ when you see ọmọ tó bá ti jẹ́ pé ó ti wà age wàá.
Yes. Yes. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an.
How long? How long ló ti wà nínú kínní? You started at the age of 10 and now you're 21. That means you've been in it for 11 years.
Yes. Yes.
So láàárín 11 years yẹn, ìjọ ever dóbò kò tiẹ̀ rò pé jẹ́ kí n fòbò là ìjà àrígbà tó ti dóbò rí?
Mo ti dóbò rí bóyá like two times, then since then mo stop ẹ̀ torí kò attractive tó bí ti àwọn òrò.
So ọdún wo ló ti dóbò gbẹ̀yìn sìn?
Bóyá this 2024, let's say 2020 or 2021.
Ló ti ló dó àwọn òbò méjì yẹn?
Bẹ́ẹ̀ ni ma.
So láti year tó ti bí ẹ, 2003 to 2021, ṣé mo pé
Yes.
2003 náà bí, àbí?
Yes, 2003.
So ó pé 10 ní 2013, àbí?
Ma?
Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe láti 2013. So láti 2013 till 2021, o ò dóbò rárá, fùrọ̀ nìkan ló ń dó.
Yes. Bẹ́ẹ̀ ni ma.
So 2021 ló ṣẹ̀ wá dóbò méjì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wá rí pé kò dàbí láti ìgbà yẹn, ò dẹ̀ dóbò mọ́.
Yes.
Fùrọ̀ nìkan náà ń dó.
Yes. Reason why gan tí mo yẹ dóbò gbà yẹn ni wípé mumsy mi fi ẹjọ́ mi sùn.
Sorry, it's his service. Ah. Parents, you have to be careful. Ẹ mọ́mísí ẹ ló fẹjọ́ ẹ̀sùn ta ni?
Yes, mumsy mi fẹjọ́ mi sùn àwọn daddy church wa. You know I told you last night. Wọ́n fẹjọ́ mi sùn níbi, yes, it was 2021 or 2020. Going to 4 years báyìí lọ́sì lọ́ fẹjọ́ mi sùn ní church wa. So church wa yẹn ló ti ń bá mi sọ̀rọ̀ nǹkan kan, something like that. Wọ́n gbà tó dẹ̀ tó wá yá, ó jẹ́ pé nínú church yẹn náà tí mò ń lọ, àwọn tó tún jẹ́ bí ìwọ̀n bí àgbààgbà ìjọ yẹn náà tó yẹ kó tún ṣerú nǹkan bẹ́ẹ̀ sí mi.
Ah ah.
Àtìgbà yẹn.
Má dárúkọ church yẹn o, jọ̀ọ́ o, má dárúkọ ẹ o, èmi mọ ọlọ́kọ ara mi. Church tó ń lọ, alàgbà ìjọ yẹn ó fi kinní yẹn lọ ẹ.
Ẹ.
So ṣó wá padà dó ẹ?
Bẹ́ẹ̀ ni mà.
Alàgbàjọ yẹn padà dó ẹ?
Since then mi ì dé church yẹn mọ́. Ma?
No, alàgbàjọ yẹn padà dó ẹ?
No ma, mi ò gbà. No ma.
Okay.
No ma. But èmi ò sọ wọn kan fún mumsy mi o, torí mumsy mi jẹ́ nǹkan tó yẹ pé wọn kì í fẹ́
Ṣé irú church máa gbọ́ irú church yẹn, ṣé irú church tó lọ lánàá yẹn ni? Má dárúkọ ẹ o, má dárúkọ ẹ o.
Ẹ church yẹn.
Ṣé irú church yẹn ni?
Okay. Ẹ church yẹn ni. Ọlá pé mi fẹ́ lọ pàdé èèyàn bẹ́ẹ̀ ni ló jẹ́ kí n lọ. Àti nítorí nǹkan tó ń ṣe.
Ẹ mò ń gbọ́ tó ń lùlù. So alàgbà church yẹn, ẹni tó ní church yẹn náà ó ń ṣe irú nǹkan báyẹn?
So Bẹ́ẹ̀ ni mà.
So màmá ẹ̀ dẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn, so kò lè bá ẹ wí torí òun náà ń ṣe.
Yes. Yes. So that is why jẹ́ kí n lọ sí church yẹn mọ́ láti gbà yẹn. Torí I was thinking that, oh, bí wọ́n ṣe fẹjọ́ mi sùn wọ́n yìí, ó yẹ kó rí solution sí nǹkan tí ó ń ṣe mí. But nǹkan ẹ̀kọ́ tèmi kọ́ rí pé ó ń kọ́ sí àwọn nǹkan yìí sí mi ní wípé ẹ ló mà.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ. Kí nǹkan tó rò pé ó ń kọ̀sẹ̀ ni pé kí ni?
Mumsy mi jẹ́ nǹkan tó harsh gidi gan mọ́ wa láti kékeré. Wọ́n jẹ́ nǹkan tó harsh gidi gan. Wọ́n fẹ́ máa mi wọ́n mi fẹ́ pò tẹ̀. Wọ́n jẹ́ nǹkan tó yẹ pé wọ́n kí òun pé ọmọ jókòó pé kí nìkan tó ṣẹlẹ̀ sí ẹ báyìí ní òní, kí nìkan tó ṣẹlẹ̀ sí ẹ, ṣé kò sí nǹkan kan. Tá bá tún try pé ká bá wọn sọ̀rọ̀ gan, wọ́n máa ṣépè fún wa ni. So
So gbogbo ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ yẹn ń dó ẹ, o ò lè sọ fún wọn?
Ọmọ.
So ìgbà tó mú ẹ lọ sọ́dọ̀ alàgbà gan, o ò lè sọ fún wọn pé ọ̀dọ̀ ẹni tẹ́ ẹ mú mi wá yìí o, òun gan wà ní sẹ́tì, òun gan ṣe?
Wọ́n ọmọ.
Mi ò sọ fún wọn. Mi ò sọ fún wọn, but ẹnì kan ṣoṣo tí mo sọ fún, ẹni tó bí mi létó tó jẹ́ àǹtí mi, ìyẹn nìkan ṣo.
Brother yẹn brother yẹn ijó, ó dà pé brother yẹn kò ijó mọ eyí ọmọ kéékèèké tó ti máa ṣe nǹkan tó ṣe fún ẹ fún ijó sì mọ̀ bóyá ó sì máa ń ṣe.
Ẹni tí mo sọ fún tó Àdúgbò ibi tí mò ń gbé yìí, àdúgbò ibi tí mò ń gbé kò jìnnà síbi tí àwọn tó máa wá ṣe lè kéwú ní àdúgbò ibi tá à ń gbé yẹn ní. So ní àti like 17 years or yes, ó yẹ kó ti wọ 17 years. Mo jọ máa ń rí wọn tọ́jọ́ máa wọlé tó máa pẹ́ pẹ́ẹ́pẹ́ kó tó jáde. Wọ́n lá pé mi ò kì í fẹ́ máa ta sí wọn, so that is why.
Ìyẹn ta ni? Ṣé brother ẹ?
Yes.
Brother àti ta ni?
Àti àwọn ọmọ kan báyìí tọ́jọ́ máa ń ṣe lè kéwú ní sáìdì ibi tí mò ń gbé yẹn, tó rọ́kọ́ bí àwọn Muslim program tí àwọn ọmọ kéèké tí máa ń ṣe àpá.
Má sọ̀rọ̀ religion, mo sọ fún ẹ. Ok.
Yes, so wọ́n á jọ pẹ́pẹ́pẹ́ wàrà ìsìnkẹ́ èmi àti gáà ìkẹ́ á dẹ̀ ti jọ fìgbà kan fi wà rí.
Ìwà àti ọmọ yẹn, ọmọ tí bọ̀dẹ́ ẹ̀ máa tún mú wọlé yẹn.
Jọ.
Àwọn àdúgbò tó ń gbé yẹn, àwọn ọmọ mélòó ló ti initiate ládùúgbò tó ń gbé? Ẹ̀yin mélòó ló wà ń bẹ̀? Àwọn ọmọ mélòó ló ti ara ẹ bẹ̀rẹ̀ kinní yẹn ládùúgbò tó ń gbé, tó jẹ́ àwọn ọmọ 17, 18, tó jẹ́ pé ìwọ ló introduce wọn sí, wọ́n dẹ̀ ti mọ̀ ọ́?
Wọ́n á ṣèwọ́ bóyá mẹ́rin tí má sọ pé kí n kà wọ́n. Tí má sọ pé kí n kà wọ́n. So before four guys.
Tó jẹ́ pé àwọn ọmọ bíi 17, 18, ọ̀dọ̀ ẹ̀dẹ̀ ìwọ́dẹ̀ ló initiate wọn.
Tó pa jọ wà. Yes.
Okay, jẹ́ kí n pè é padà, jẹ́ kí n open the number to call is +44 7404851234. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí. Báwo la ṣe fẹ́ bọ̀bọ̀ yìí? Kí làwọn therapist tó wà ní Nàìjíríà, kí náà lè ṣe sí? Báwo la ṣe lè help ẹ? Ibi báyìí ó wà legal, wọ́n legalize ẹ̀ ń bí, but nílé. Then ẹ wo bó ṣe sọ pé òun initiate àwọn ọmọ ládùúgbò, àdẹ̀wò age àwọn ọmọ yẹn. Òun ó ti bẹ̀rẹ̀ at the age of 10, from 10 to 21, obìnrin méjì péré ló bá sùn. Ó dẹ̀ lóbìnrin yẹn kò ṣẹnu rẹ̀ rárá. Mo kàn fẹ́ kó mọ̀ọ́mọ̀ tún repeat ara ẹ̀, kó fẹnu ara ẹ̀ sọ. Báwo la ṣe lè help ẹ̀ as parent? Báwo la ṣe lè help ẹ̀, please? Yeah, the network is not. The number to call is +44 7404851234. I've pinned the number. Báwo la ṣe lè help ẹ? Hello? Don't call me on video. Get out. Just no, don't worry, I'll call you myself. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè help this guy? I'm leaving it open. The number to call is +44 +44 7404851234. Báwo la ṣe lè help ẹ? Because tá bá ní pé ká dákẹ́, pàápàá àwọn òbí tó ní ọmọ ọkùnrin, àwọn òbí tó ní àwọn ọmọkùnrin. I have a solution. What is the solution? Please, can you call in? Please call me. You have to call me now and let people hear your solution. The number to call is +44 7404851234. That's the number to call. Hello?
Hello, Àǹtí Yinka, ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Ayọ̀túndé lorúkọ mi. Mo ń wo program yìí sí. So I had to pick the number to call. Issue yẹn wà very pathetic. But what I think ní ọgbọ́n ọmọdé tèmi ní pé àkọ́kọ́ ń bẹ̀, We need to know the area.
Very, very.
Èyí mọ area yẹn, àwa ọmọ area tí kìíní ti ń ṣẹlẹ̀. Solution méjì lèmi fẹ́ provide. One is to láti dẹ́kun pé wọ́n spread ẹ̀, because èèyàn méjì, èèyàn mẹ́ta tóun ti initiate Lòun mọ̀.
Èèyàn mẹ́rin.
Èèyàn mẹ́rin tóun ti initiate lòun mọ̀. Àwọn mẹ́rin yẹn náà, ó máa ní chain reaction lórí àwọn other persons, and we need to curb this. A lè nípa wò sí nílé, but àwọn èèyàn wá wà nílé, and this thing will continue to spread tí wọ́n bá dẹ́kun ẹ̀. Ìyẹn ní. Ìkejì ní pé this will help us to trace wherever tó bá ti ń linger àtẹ̀gbọ́n ẹ̀yẹn náà. They need to be put in a rehab because this thing is a thing of the mind. Orí wọn ti ń ṣiṣẹ́ in the reverse order. Tẹ bá rí ọmọ tó ń sọ̀rọ̀ yìí náà, ẹ máa rí pé he is not free. It's shaky.
It's not, Yeah.
A lot of things is going on with him psychologically. A lè ní pé a fẹ́ gbé wọn lọ sí rehab or something, but then they need to be in a place. Let's culture them. Ká wo reaction to wọn. This will help us to know what we want to do. Because tá a bá la fẹ́ lọ ṣe therapy, this and this and this.
Ẹ rí bẹ́lẹ̀ ṣe ń ronú.
It might come, therapy lè wá later.
This looks like an arrangement. Ẹ rí bẹ́lẹ̀ ṣe ń ronú. I am going to block you. I don't want people like you here.
So, therapy lè wá later.
You think I have time for the gbogbo àwọn shenanigans tẹ máa ń ṣe yẹn? I don't have time.
But we need to first get them àwọn as much as tíyàn bá lè rí, culture them and understand how they are behaving before we can then say, okay, ibi ó dàbí ọmọ tó bá ní challenging behaviour níbí báyìí, they don't just put them together.
Ẹ̀bà àwọn nǹkan kan wà níbà Irú òun sì gbogbo ibi tó surround ẹ̀, gbogbo ẹ̀ ló ti ń rí kinní yẹn.
Ẹ wo.
The lecturer at some point, the pastor church, the lecturer ní school tó wà, ó dẹ̀ sì wà ní school yẹn, àdúgbò ẹ̀.
So àwọn, ẹ má bínú, àwọn Yorùbá máa ń ní pátápátá là á fọ́jú. Ojú tíyàn bá fọ́, tó bá sì ń ríran díẹ̀, wàhálà ló máa ń dálẹ̀. Now we have people to point to. Lecturer yẹn ṣì wà láyé, kò tí ì kú. These are the people that we should not allow in our society. I'm also a lecturer. Ìbanilórúkọ jẹ́ ni, ìdójútì fún profession ni. So the school, the place, so that we can actually apprehend some people and let our kọ́wọn òbí mọ̀ pé nǹkan báyìí lọ. Ẹ wo age tó lè ti bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ at 10, 11, ó ti initiate àwọn ọmọ age within 17. Àwọn míì wà jẹ́ pé they will not even wait for 17 years old people who have gone through below their age.
Òun ti initiate 14 year kan When he was 17.
How he was initiated. So me, I feel that pé let's know kọ́ mú àwọn èèyàn yìí kọ́kọ́ dẹ́ wọn lẹ́kun ìwà ìbàjẹ́ iná.
Yeah, therapy and psychology, yeah.
Then àwọn tó ti wà, tó ti initiated unknowingly, they should put them in a place, understand their problem. Even the church or the pastor that he talked about, we should also be able to find him and do what is necessary. That's nǹkan tèmi rí sí nìyẹn. Ṣeun mà.
Egbele, only poverty is not good though. I wanted to produce a movie, The Story of My Life. I called somebody, he said unless he fuck me. I told him that I'm a man. How can you fuck me? He promised to send 500K to my account tomorrow Sunday. Ṣé ti gbọ́? Àwọn tó ń ṣe gan, they are in the society. Hello?
Hello.
Hello, sir. Hello? Hello, sir. The number to call is He later sent this video to me. I met him on Facebook and asked me what he wants him to do for me. So, even on Facebook. Hello? Sir?
Ṣé àǹtí Yinka TNT nìyẹn?
Bẹ́ẹ̀ni, sir.
Hello?
Hello, Àǹtí Yinka lẹ̀ ń bá sọ̀rọ̀.
Okay, yeah, thank you. Ẹ ṣé fún program tẹ́ ń ṣe yìí.
Yeah.
Mo ti máa ń wo àwọn program tí yín. Then there's one thing, mo ní short story kan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, ṣé identity mi ò hàn?
At all. I'm the only one seeing your number, and I'm not going to expose it.
Okay.
Now, mo ní short story kan ṣe rí kíní kankan ní mi o, ẹ lè ní reason yín o, platform yín ni o, anything tẹ́ bá dẹ̀ wù yín lẹ lè ṣe ń pẹ́. But I like èmi ò ń ṣe nìkan tó jẹ́ pé ṣe rí tí n bá mo ní reason tí mo fi ní pé mi fẹ́ káàdì títì mi hàn o, mo lè private message ń later, ẹ máa lanu tí n bá sọ irú èèyàn tí mo jẹ́ àbí ibi tí mo ti jáde. Nígbà tí n bá dárúkọ, ẹ máa lanu ni, because ṣẹ́rí trust, ṣẹ́rí gbogbo àwọn kíní tó ṣe máa ń ṣẹlẹ̀, ẹ máa rí pé ó máa ń jáde látọ̀run ẹni àwọn tó close mọ́ wọn, family member nǹkan kan. Now, same thing ṣẹlẹ̀ sí mi náà o. Now, bó ṣe ṣẹlẹ̀ sí mi ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, bó ṣe ṣẹlẹ̀ sí mi ni. Ó máa ní bí mo ṣe máa kó ọ̀rọ̀ yẹn tí mi ní fẹ́ káwọn èèyàn kàn understand ibi tí mo ti ń bọ̀, but máa pass message yẹn.
Ó yé mi.
Now, ó ní nǹkan kan tí parent mi tó máa ń ṣe, tó jẹ́ pé wọ́n máa ń ṣe due to their tó ń ṣe famous tó máa ń ṣe. So nǹkan tó máa ń ṣe kì í ṣe nǹkan tó wà illegal, I mean, bí profession. So now, the group of people tó jọ máa ń ṣe nǹkan yìí, tó bá ti ṣe tán, due to pé parent mi ò understand mọ̀ wípé ìkan nínú àwọn group of people yìí, èmi kéré ńgbà yẹn, ó máa mú èmi wọ toilet.
Ẹ o.
Nígbà tí wọ́n bá ti ṣe tán, táwọn kọ̀ọ̀kan ti ń lọ, ẹ mọ̀ pé ó dàbí pé ká lọ ṣe bí meeting sìn, kí a ti parí official meeting, bọ̀ káwọn èèyàn sì wá hang around, káwọn èèyàn máa ṣe solo, máa amẹ̀bọ, máa ṣe, "Ah, báwo ni ẹkújọ́ mẹ́ta," kíní kan, wọ́n máa sọ̀rọ̀ kan wà in group, different groups. Bọ̀ kẹ́ni kan yọ, ah, wá wá wá, kó máa fi owó fẹ́ máa ẹ̀ńtẹ́ ìmọ̀ wò pé, ah, lówó wọ́n wà òkè o, mo wò pé ewu lówó tẹ́ wọ́n fi ń ìgbà yẹn lò bóyá bíi ₦5 nǹkan kan ìṣe. Wọ́n sọ bí pé mo kéré nígbà yẹn, wọ́n náà pé okó ẹni yìí tóbi.
Ẹ o.
Okó ẹ tóbi, àwa gbé mi lọ toilet tó wá gbé mi lọ yẹn, á tilẹ̀kùn ẹ lẹ́yìn, kì í ṣe general toilet táwọn èèyàn ń lọ.
Oh.
Nǹkan tí mo ń lọ ní pé ó máa ní pé kí n gbókú yẹn dání, kí n máa fokú yẹn ṣeré. Wọ́n wá wò pé kò nọ́mà sí mi. Ṣé ni Ọlọ́run ló yọ mí, irú èmi bí mo ṣe wà yìí. Ọ̀tá mi sórí tí bọ́ọ̀lù ń sọ ni ọ̀tá mi ò bá jẹ́ lẹ́yìn bí ìbáṣọ lọ́hùn, because báwọn ọmọkùnrin ṣe ń dé level wọ́n wá dé pé obìnrin ò wá ẹ̀ka ìtiwọn mọ́, tó wá jẹ́ pé Ọkùnrin.
At what age? Age wo lẹ ń sọ yìí?
Éèjì tí mo wà ń gbà yẹn àbí? Mo máa wà níbi less than 10 years old.
Ah.
Yes.
Ó dẹ̀ insert oh, that's wicked. Ó dẹ̀ insert fùrọ̀ yín.
No, kò sí pẹ́nẹ́, kò sí pẹ́nẹ́ kankan. But mo mọ̀ pé èmi tètè tó ti wá di pé gáàdì yẹn bá ti wá fẹ́ ṣẹlẹ̀, tẹ́yìn yẹn bá tún ti wá, mi ní boldness láti lè lọ sọ. Ó look like ẹ̀fẹ̀ sí mi bí eré, but kò look sensible, even though bí mo ṣe kéré yẹn, mi ò lè dúró bí between 9 and 11. So mo gbà ẹni á fẹ́ máa fẹ́ sọ pé kí n wáyé pé máa ní ìmí ìta máa tí mo máa ṣó mi. Ìgbà later on, mo ṣe wò pé ká ní pé Ọlọ́run ò yọ mí ni, ẹni á ti ṣe dé level rẹ pé a ti máa dó lódì mi, a ti máa dó mi. But mo wá yẹra yẹra, ó wá tó stage kan, ẹni yẹn ò ṣàwá wá mọ́. After ìgbà tí mo ti wá pé bí nǹkan bíi 20 something, mo kàn rí àwọn kan wá jà ní àdúgbò wa, wọ́n ń jà sí property. Ẹni yẹn tẹ̀lé àwọn yẹn wá, èmi wá ń sin ọ̀rẹ́ mi, girlfriend mi, girlfriend yẹn, àwa ń sìn lọ. Bí mo ṣe rí ẹni yẹn báyìí pàrà, kí ni yẹn kàn, imagine, mo ti wà ní 21 2 or so, kí ni yẹn kàn flashback ni. Mo dẹ̀ freeze, òun kò freeze, ó wò mí, ó kò dárúkọ mi ní àkókò díẹ̀ fi dárúkọ mi. Ó kò
Ẹ má dárúkọ yín o, but kí lẹ wá lè ṣe, kí la lè ṣe sí ti bọ̀bọ̀ yìí báyìí?
Ṣé rí ẹni yìí, nǹkan tí mo wọ̀ pé mi ò, ìgbà tí mo tún wá mọ̀ yẹn, mo wá mi ò ní boldness láti lọ attack ẹ̀. Now, èmi wà ní, mi ò sí, mi ò gbé Nàìjíríà mọ́, mo wà lámọ̀. Mo wá sọ fún pásítọ̀ mi kan, pásítọ̀ mi wá ní pé bí wọ́n sọ fún pásítọ̀ mi, wọ́n ní kò máa wo, o sì máa come across ẹ̀. Now, ó wá ìjọ kejì jọ birthday mi, bí mo ṣe come across ẹni yìí nìyẹn. Ẹni ẹ wá ní pé pásítọ̀ ẹni pé kí n bí pé ṣé wọ́n rántí nǹkan tó ṣe fún mi. Mo wá ta sí pé àwọn olóhùn ti wá mi láti jọ kíní kan nìkan, ó lóun rántí.
Ó kọ́kọ́ dìnnà pé òun ò mọ nǹkan tí mo sọ. Mo á describe fún ní ọdún báyìí báyìí báyìí, ní ilé báyìí báyìí báyìí, ní báwọn báyìí ní Nàìjíríà. Ó wá ní kí n má bínú pòun ti ń wá mi pé ìgbà tóun bímọ tán, Amẹ́ríkà ló wà, ìgbà tóun bímọ tó lòún ṣe ń realize the damage tó ń ṣe. Mo ní mo wà sure pé ó máa ṣe àkíní sí a lot of ọmọ. Ó ní òun ò fẹ́ lọ sí angle yẹn. So which means nǹkan tó ti ṣe fún àwọn ọ̀dà ọmọ nìyẹn. So èmi tẹ̀ láti call yẹn out, but níwájú Ọlọ́run aṣẹ̀dá ayé àtọ̀run, mo dáríjì. Mo dáríjì torí pé kì í ṣe torí tiẹ̀ nìkan, orí kiri tèmi, orí nǹkan tó lọ́run náà kọ́ wa nìyẹn, because ó ní dáríjì wá bá ṣe ń dáríjì àwọn tó ṣẹ̀ wá náà. Tí ì bá dáríjì, mo máa máa ṣe ara mi ní more harm every time. Tí máa ṣe rí ìgbà tí mo dáríjì tán yẹn, ó dàbí pé wọ́n gbé ẹrù kúrò ní orí mi ni, inú ọrùn mi.
Ẹ jẹ́ ká gbé call mi sà.
Mo dẹ̀ dúpẹ́.
Hello. Hello.
Hello, káàsán.
Ẹ káàsán.
Yes, ẹ kú iṣẹ́.
Yes ma, ẹ jẹ́ sọ̀rọ̀ sókè dáadáa. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn ní live nínú.
Ọlọ́run.
Mo ń gbọ́ yín. Kí ni? Wọ́n máa ṣeré kéré, kí ló ń fẹ́ máa? In tó send terrible things are going on. Ń bọ̀. Ẹ̀yin òbí, ẹ mójútó àwọn ọmọ yín o, àwọn ọmọ yín ọkùnrin. Ẹ má ṣọ ti tèmi o. 18 náà pé Facebook, àwọn ọmọ yín ò gbúdọ̀ máa lọ lọ́rẹ̀ẹ́ ní Facebook náà pàtí 18. Hello?
Hello ma.
Ṣẹ́yìn lẹ wà nínú fídíò yẹn?
Èmi kọ́ ni o, ẹni jẹ́ nìyẹn ni.
Ẹni tó wá fi kinní lọ yìí.
Ẹ ò, ẹni yẹn gangan òun ló wà nínú fídíò. Ó send ẹ̀ sí mi lẹ́nìí bíi pé akàntijọ́ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, Facebook ni mo ti mọ̀. Ó wá ní pé ọ̀la tó máa send 500,000 s'account mi. Ó ní but later ó lóun máa pè mí ìgbà tí màá wá bá òun lẹ́kọ̀ọ́. À, mo wá ń wo pé kí ni ìtumọ̀ gbogbo kinní wọ̀nyí.
Àwọn méjì ló wà bẹ́ẹ̀ yẹn. Èwo lòun nínú méjèèjì? Ṣé èyí tó kun nǹkan sójú yẹn àbí èyí tó?
Irọ́, eléyìí tí òfin kan sójú yẹn ni. Tẹ̀ bá iṣẹ́ ìrí mo àtàárọ̀ tó ti send ẹ̀ sí mi kan gẹ̀ẹ́sì ara mi. Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe program tó rí létí mọ́ kinní yìí pé kẹ́ lè mọ̀ pé ìkan tẹ̀ ń sọmọ yẹn ń sọ pé òótọ́ ni. Òun ni mo ṣe wá send ẹ̀ sí yín.
Orí Facebook lẹ̀lẹ̀ yín náà ti meet ẹ̀.
Orí Facebook mo ti pàdé ẹ̀, mi ò tí ì rí face to face. Ó ní kí n send account number mi ní ìjẹ́ta. Ó ní tó bá da Sunday fún àsend 500,000. Kí dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀? Ó ní òun fẹ́ help mi, ó lóun like mi. Ó ní kí ni mo fẹ́? Mo wá sọ fún pé mo ní mo fẹ́ ṣe fíìmù, pé níṣẹ́ retire ní civil service, gbogbo ẹ̀kan tó jù mí kàn rí service àti gbogbo everything. Mo ní àwọn nǹkan tó strange tó strange tí ò kàn expect pé ó lè ṣẹlẹ̀ sí èèyàn, àtàwọn tó ń téèyàn gbára lé tán disappoint èèyàn, àti bí gómìnà ṣe fẹ́ fún mi mọ́tò tó jẹ́ pé títorí pé ó fẹ́ fún mi mọ́tò, àwọn tán dẹ̀ gbọ́ tọkàn bẹ̀rẹ̀ sí lọ set me up, set me up, set me up, oríṣiríṣi gbogbo kinní wọ̀nyẹn. Mo kọ̀ wá jòkó. Even I haven't wrote a letter to the governor gan pé mi ò nídìí mọ́tò, owó ni mo nídìí.
Ah, bàbá, ẹ fast forward, ẹ fast forward ọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, because a lot of àwọn calls ń wọlé. So gbàtẹ́ wá sọ fún, kí ló wá bá pòun fẹ́ doyin wá?
Pé?
Kí ló wá bá wá pòun fẹ́ doyin?
Ẹ ó ní tí bá ti ó ní gbogbo kò tí ì sọ táìmù ní màá sà wá.
Ah, ẹ má lọ, ṣé ẹ̀yin lè gbà kan dófùrọ̀ yìí ni?
Aṣọ pọ́sibù ní àdó mo wà, kí ni mo fẹ́ lọ ṣe.
Má lọ o. Èèyàn kan ti pè mí. Oh. Hello?
Hello.
Yeah?
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Hello, àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà o. Ah. Mo ń gbọ́ yín náà. Kí n pẹ́ tó pè mí padà. Hello?
Ma.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Yes ma, mo ń wo program yìí lọ́wọ́ ni, but nígbà tí mo máa join yẹn, wọ́n ti máa yẹn ti ṣàlàyé. It was towards the end of summarizing what his experiences were. Now, point tẹ́mi fẹ́ point ni pé, nǹkan tí mo fẹ́ point out ni pé, ṣé rí àwọn stories báyìí, mi ò gbọ́ the full gist, but mo kàn ẹni tó call in last year tó ń sọ pé ìgbà táwọn wà kékeré pé nìkan máa ń gbé kinní yẹn sí àwọn lọ́wọ́ káwọn máa fi máa ṣeré. The last call, last caller rather. So nǹkan tí wọ́n sọ yẹn lèmi fi put two and two together pé okay, bóyá nǹkan báyìí ni wọ́n sọ̀rọ̀ ń pa. Ṣé rí àwọn nǹkan báyìí, ó wà very common, ó ti pẹ́ tó ti wà, especially ní Naija, because Nigeria náà bí èmi sí, but mo ní 15 ni mo wọ UK. So àwọn nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, but social media ló expose, ó ti yẹ yín, ló expose àwọn nǹkan yìí. Àti pé ayé tá a wà nísìnyí, àwọn èèyàn ti ń lajú gan, àwọn èèyàn ti ń jáde ẹ̀ mọ̀, especially during the Me Too movement, táwọn obìnrin ti ń jáde pé wọ́n rape àwọn, wọ́n rape àwọn, even àwọn ọkùnrin náà ń jáde ní pé nǹkan báyìí báyìí ló ṣe àwọn, ó ti yé yín. So àwọn nǹkan báyìí yóò máa wà more common bí ayé ṣe ń wà more advanced sí. Now, nǹkan tẹ́mi fẹ́ point out ni pé tẹ́mi gan, èmi gan tí mo sọ̀rọ̀ yìí, tí n bá sọ experiences mi fún yín, ah, ẹ máa sunkún. Àǹtí Yínká, rape ní oríṣiríṣi, kékeré ló ti bẹ̀rẹ̀ ní ayé mi, èmi àtàwọn àbúrò mi. Àwọn parents mi kì í ṣe pé à lówó, kò yé yín. I were very comfortable. In fact, private schools ni mo lọ all my life, kò yé yín. But this wickedness of the thing, but nǹkan tẹ́mi tẹ̀ fẹ́ point out nísìnyí ni pé káwọn èèyàn kan jọ o, kọ́ máa tọ́jú àwọn ọmọ wọn o, àtọkùn ọmọbìnrin ni o, ọmọkùnrin ni o, kọ́ mójútó ọmọ wọn. Nǹkan tí mo fẹ́ sọ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan ni màá.
Ẹ ṣeun. Báwo la ṣe lè help ẹ bọ̀bọ̀ yìí? Ta àwọn wo lèèyàn lè bá sọ̀rọ̀? Àwọn wo lèèyàn lè bá sọ̀rọ̀? Hello.
Hello.
Hello, ìyá mi, mú gbọ́ yín.
Hello, kúrò láǹtí nìkan.
Hello. Ẹ kúrọ̀lẹ́.
Sórí program tẹ drink yìí, kò ṣe kó ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀. I live in northern part of Nigeria. Àwọn Haúsá ló máa ń ṣe é jù.
Ew.
Wọ́n máa ń pè wọ́n ní dáńdáòdù. So kò ṣe kó ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ rárá àtọ̀. So ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa. Àwọn Haúsá ló máa ń ṣe é jù. Wọ́n dẹ̀ máa ń dúró sórí street ni. Wọ́n máa ń ṣe báwọn obìnrin wọ́n ṣe máa ń ṣe ní Allen Avenue. Yes. Ẹni tó bá gbé ní Haúsá witness nǹkan tí mò ń sọ yìí. Àwọn Haúsá ló máa ń ṣe é jù. They call them dandaudu. Dandaudu ló máa ń pè wọ́n.
But àwọn tó bá fẹ́ kúrò nú ẹ̀, báwo náà ṣe máa ń kúrò nú ẹ̀?
I think they need to go for therapy and ẹgbẹ́ kí ẹ pé bọ̀bọ̀ yẹn káwọn gọ́ọ̀mẹ̀ntì bá wọn dá sí. Because I know the guy is going through a trauma.
Ẹ rí bó ṣe, ẹ rí pé ó kò
Yeah, it's really sad.
gbogbo Gbogbo surroundings ẹ̀ ní kinní yẹn wà.
Yeah, it's very, very sad indeed. Ọlọ́run a máa fún yín ṣe. Ẹ kú ètò. Thank you.
Mi ìfẹ́ kétò yìí pẹ́ rárá. I think I'm going to try and get this occurred to me. Ah ah, níbo náà ti wá ń ba yín? But for God I overcome it. Níbo lẹ ti ń rí tó ti ọkọ? Ẹ máa tọ́jú àwọn ọmọ yín o. Dáńdáńdò fún ilẹ̀ Haúsá délé gidi.
Hello, ma.
Báwo ló ṣe ọkọ sẹ́yìn?
Ah, childhood, when I was a child, along somewhere in Ikorodu, but mo kékeré bí is of age mate with me ṣá, mo máa ń try shit, but by God's grace, mo fence a house, so ó máa kọ̀ wá sí, ó máa wá sí ilé, ó máa dẹ̀, ó máa kọ̀ tí bá sùn, like ó máa ṣáà máa fọwọ́ pa mí lára, má máa wò pé, ah, kí ló ń ṣe?
Ọkùnrin.
Yeah. But now ọmọ yẹn, mo lè sọ fún yín pé ọmọ yẹn ti di professional nínú nǹkan yẹn báyìí, torí mo máa ń rí Facebook ẹ̀, èmi ò add ẹ̀, mo ò follow ẹ̀, but I can just text you his Facebook so you see him and know him very well. So nǹkan yẹn ó ti so rampant, àwọn parent ẹ̀ dẹ̀ mọ̀, torí mo notice pé àwọn parent ẹ̀ mọ̀ ń gbà yẹn, kódà àbúrò ẹ̀ gan dẹ̀ kún sí fàbúrò ẹ̀, àwọn parent ẹ̀ mọ̀, so wọ́n ọ̀dẹ̀ sọ nǹkan kan sí ń gbà yẹn. Òun gan ti wá go viral nínú ẹ̀ báyìí.
Ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn ńlá àwọn wo ta làwọn èèyàn téèyàn lè bá sọ̀rọ̀? Because I really want to help this guy. Mi ò mind láti náwó ẹ̀, but ta làwọn téèyàn lè bá sọ̀rọ̀ ní Naija tó lè help bọ̀bọ̀ yìí? Because at least téèyàn bá tó bá help ẹ̀ out, ó lóun fẹ́ marry, òun fẹ́ kúrò nú ẹ̀.
Ẹ rí i pé kò free gan. In school, lecturer ò jẹ́ kó gbádùn. Wọ́n mú lọ church.
Ẹ ṣe mọ̀ kí nǹkan yẹn kíní yẹn ń sìn bẹ́ẹ̀ mi ṣe rí is cancus. Wọ́n máa fi ń ṣe cancus nítorí wọ́n dára wọn mọ̀, wọ́n dára wọn mọ̀, wọ́n ní cancus tó jẹ́ pé kódà gan wọ́n máa ń ṣe, bí mo ṣe rí, wọ́n máa ń ṣe. Bíi kéèkì gan, pátì gan tó máa fi ń.
Hello? Hello? Hello?
Hello.
Ah, mo ti fẹ́ cut yẹn lọ, ìyá Ghana.
Hello, ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ìyá mi.
Ẹ kú ètò.
Yeah.
Hello, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Yeah, ẹ jọ̀ọ́, kékeré tí mo need, tí mo have láti sọ ní tèmi wípé kẹ́ tó help ẹ̀gbọ́n tí ó go through gbogbo process yìí, gbogbo problem yìí. Number one, bí uncle alákọ̀ọ́kọ́ yẹn ṣe sọ, ó yẹ kẹ́ arrest àwọn èèyàn kọ̀ọ̀kan náà. Torí tẹ bá fi wọ́n lẹ̀, tẹ bá help ẹ̀gbọ́n yìí tán, àwọn èèyàn sì still máa fall sínú problem yìí. People will still be falling victim. So though ẹ máa help bọ̀dẹ̀ ilé, ó yẹ wọ́n need the therapy bọ́n ṣe sọ, wọ́n need the help, ìyẹn wà very okay, but then ó yẹ kán arrest àwọn èèyàn, àwọn èèyàn need láti, ó yẹ kán arrest wọn.
Ma, I'm going to follow up. Mo máa follow it up. I can assure you, ma bring feedback. Ma follow it up.
Then number two, I'm also begging and pleading everybody listening to me wípé kán educate àwọn ọmọ wọn, sex education. Kán má lọ, kán má focus lórí obìnrin lásán. Àwọn ọkùnrin nísìnyí báyìí, nǹkan tí wọ́n ń go through gan, ó ti ń kọjá ní táwọn obìnrin ń go through lọ́wọ́ yìí. Ká má shy away from this topic. Bó ṣe school, bó ṣe teacher ni ẹ́, ibi tó bá ti find ara ẹ̀, àwọn ọmọ kéékèèké, try láti bá wọn sọ. Nobody touches your private part.
Nísìn, the way it stands now, àwọn parents gan ò lè entrust àwọn ọmọ wọn ọkùnrin lọ́wọ́ àwọn teachers mọ́.
Your private part belongs to you.
Bí wọ́n bá lọ́mọ ọkùnrin kékeré yẹn láti lajú ẹ̀ pẹ̀lú àwọn teachers.
Kò ń ṣe teacher nìkan. Àti Yínká, ṣe ń gbọ́ mi?
Ma.
Yeah, kò ń ṣe pé bóyá teacher nìkan, but ẹ mọ̀ báwa parent náà ṣe ń sọ, àwa tí a jẹ́ teacher náà, ká try láti máa educate gbogbo bí tá a bá ti find ara wa, so that àwọn ọmọ wa ò ní fall victim of this situation.
Okay.
Kékeré tí mo ní láti sọ nísìnyí yẹn. Thank you.
Ẹ ṣé, ìyá mi. Mo fẹ́ gbọ́ nǹkan kan ká wá máa.
Ẹ kúrọ̀lẹ́ máa, Sister Yinka. A kó wa fẹ́rẹ̀ yìí. Ìrọ̀lẹ́ làwa wà ń bí báyìí. It's around after 6. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ discuss pẹ̀lú yín. Torí láti ìgbà tí mo ti marry, mo ti bímọ.
Màá gbọ́ later. Mi mọ how sensitive tọ́rọ̀ yẹn ṣe jẹ́. Anyway, I'm going to get back to the guy láti gba àwọn information kan lọ́wọ́ ẹ̀ nípa àwọn tó tẹ̀ wà lára yẹn. Reason tí mo ṣe mú wá ni pé kí ẹ̀yin òbí kẹ́ wà vigilant, kẹ́ dẹ̀ wà situational awareness yín, ẹ jẹ́ kó wà on point, because ẹ má sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Anything can happen, anything can happen, and a lot of things don't go on lórí Facebook. Facebook supposed to be 18+, but kò sí nǹkan téèyàn lè ṣe sí. Ẹ jẹ́ ẹ mọ nǹkan tí àwọn ọmọ yín ń ṣe, ẹ̀yin òbí pàápàá. Ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ obìnrin lèèyàn máa ń ranjú mọ́, bọ̀ nísìnyí láti ranjú mọ́ ọmọ ẹkùnrin. Má sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Nǹkan tó happen yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ló initiate at the age of 10. Please, ẹ jẹ́ ká ranjú wálẹ̀. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Danabit, ilẹ̀ wọ́n sì ń ta wàràwàrà, 600,000 per plot. Tó bá ra one plot, wàá gba one and a half. Tó bá ra four plot, wàá gba five plot. Ẹ má gbàgbé, 600,000 per plot. Hello?
Hello, my customer.
Ẹ káàsán, ìyá mi.
Yes, ma, ti Nàìjíríà mo ti ń pè yín mà.
Mo ń gbọ́ yín.
Èèyàn mi kan ti fall victim tí kinní tẹ̀ ń sọ yìí. Àbúrò mi ni ó ṣe, ó sọ fún mi. Ó ní lecturer òun ni.
Oh.
So mo wá ní ìní tó bá wọn parents wa ṣe yín mà. Mo wá lọ bá ẹni yẹn. So ẹni yẹn wá bẹ̀ mí, wá ní òun máa stop ẹ̀. And let me tell you ma, àbúrò mi yẹn stop ẹ̀ o. Báyìí lẹ ṣe máa help bọ̀bọ̀ yẹn. The guy has told you the solution already ma. Ẹ ló mà ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Ṣé rí ẹni yẹn, ẹni tó sọ fún yín yẹn, àwọn tó mẹ́sàn fún yín yẹn, you have to involve them.
Wọ́n rò pé ó wà hidden ni, pé ó hide ni, pé ó sì wà secret. Tell them it's no more secret again.
But even your own, ẹ̀yin tẹ́ expose lecturer yẹn, lecturer yẹn tún máa lọ ṣe fọ́mọ mi. Lecturer tẹ́ expose yẹn, ó máa ṣe fọ́mọ mi.
Ṣẹ́rí ma, ẹ expose wọn. It's not like you want to expose. I know your work is not, ẹ kì í expose it, I know very well. But this kind of a thing, ẹ̀yin tẹ́ wà l'abroad, tẹ́ bá lọ́mọ síbí, ẹ lẹ́yìn òsíbí, ẹ níwà gan síbí, àwa náà lọ́mọ.
Àní kí ló dé tẹ̀yin ò expose èyí tó ń ṣe fún àbúrò yín yẹn? Kí ló tẹ́ expose lecturer yẹn tó fi bẹ̀yìn tẹ́ fi filẹ̀?
I exposed him. I went to him. Mo lọ bá fún ara mi, mo lọ bá fún ara mi. Even the lecturer is married. Ó tún sọ fún mi pé kì í
Ẹ expose ẹ mọ̀ kọ́ tó máa sọ pé kọ́ expose ẹ, fẹjọ́ ẹ̀sùn any authority, ẹ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, ẹ fẹjọ́ ẹ̀sùn anything na.
No, I have to involve my boyfriend then. Mo ní mi tí màá rìn gbà yẹn, mo ní boyfriend. Boyfriend mi wá ṣàǹtì ẹ̀ kó tó pé ó lóun máa expose yẹ. Ó lóun máa expose tó stop habit yẹn. And to God, má sọ fún yín pé I went to Ado, Ado tètè ṣẹlẹ̀. Àwọn nígbà tó ti marry, mo ti ní two kids. That man is now a pastor. And he told me everything. Níbi ní òótọ́ àbẹ̀rẹ̀ o. Ó ní èèyàn kan náà ló initiate, ló lọ́kọ̀ àǹtí òun kan ló tún initiate òun mà. Ṣó yẹ yín? Mà ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣé.
Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. See, it's not a big deal níbí báyìí, but in back home, big deal ni. And ó ní side effect, ó ní repercussion. Tó bá yá, kò sọgbọ́n, àfùrọ̀ á máa leak. Ìwé ló sọ bẹ́ẹ̀, and bó ṣe máa rí nìyẹn. Ẹgbọ́n nǹkan tí bọ̀bọ́ yẹn sọ, ó ní fùrọ̀ òun ti fẹ̀, òun ti ní infection, gbogbo kó ti bó. So please, parents, open your eyes very well. Be sensitive to your environment. Make sure you know what is going on around your sons. Make sure ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní around the daughters yín, torí mo ti máa mo tún máa ṣe gbé àwọn obìnrin bisexual wà, pàápàá àwọn tó wà nínú ilé ọkọ, tó jẹ́ pé nísìnyí gan gbà tọkọ wọn tiẹ̀ wá padà wá fẹ́ máa dó wọn, wọn ò tiẹ̀ wọn ò rí okó mọ́. So ẹ láti tighten belt yín. Shabarikolo.com, ẹ má gbàgbé láti lọ register ní Shabarikolo. Any kind of relationship you want, you will get it there. Ẹ má gbàgbé láti ra ilẹ̀ Danabit. Ẹ pè mí lórí +447404851234. Ẹ pè Yomi tẹ bá fẹ́ ṣàbàrí yọ̀yọ̀ lubricant lórí +2349091200467, +2349091200467. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ jẹ́ kí n máa fi sí ìṣàlọ́. A máa ṣe morning service láàárọ̀ la. Hello.
Hello.
Hello, sir.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ̀yin ẹ pa ẹ àǹtí Yínká ni. Nígbà tẹ ẹ ń gbọ́ àǹtí Yínká, ẹ ń gbọ́ ibi tẹ tí ń wò, kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ẹ máa pa kan fún kan ni. Ẹ má gbàgbé shabarikolo.com. Ẹ má gbàgbé pé Yomi sórí. Thank you, Yomi Adédèjì, +2349091200467. Tó bá fẹ́ lubricant, pé Yomi, àbí tó bá fẹ́ bèbè, pé Yomi ní orí nọ́mbà yẹn. Tó bá fẹ́ ilẹ̀, pè mí. Morning service loading tomorrow morning. Ẹ jẹ́ ká máa kí máa fi ìsìn ṣe àlọ́. Ẹ jẹ́ kí n lọ sinmi. I'll see you guys tomorrow. Thank you so much. I really do appreciate you. Ó dàbọ̀.